Í ṣe kèrémí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fún wọn. Wọ́n á lẹ̀ ṣe tó. Bẹ́ẹ̀ ṣe rárá. Wọ́n á níkà ni yín. Tara yín nìkan lẹ mọ̀. Báwo la ṣe fẹ́ rìn? Torí ò ní mì. Torí báwo la ṣe fẹ́ táyé lọ́rùn? Ọlọ́run tó dáyé gan-an kò lè tẹ́ lọ́rùn. Ẹ jẹ́ ká máa mú sùúrù o. Pàápàá jùlọ tí ó bá di ibi wọ́n fowó ránṣẹ́ lé àwọn tá à ń lọ kówó fún. Ọlọ́run má jẹ́ kí èèyàn rí kò ṣe dáadáa. Nígbà míì, àìmọye ẹ̀mí tó ti lọ nígbà tí ẹ bá kówó lẹ̀. Ẹ bá mi ṣe owó yìí o, owó emergency ni o, it's a matter of life and death. Tí wọ́n láwọn busy. Tàbí tí nǹkan ṣẹlẹ̀ sí oníṣọ́ọ̀bù gan tí kò rójú ráàyè. Tí òun lá wá ní òun fẹ́ bá yín ṣòwò. Láti ẹ̀ wá rántí customers. Ṣe bí èèyàn làwọn náà. Àwọn aráalé, ẹ ti sáré fèpè jólẹ̀. Ẹ ti sáré lọ ilé babaláwo, lọ ilé àlfáà, lọ ilé wòlíì. Ẹ jẹ́ ká máa mú sùúrù o. Tí a bá kó ìdá 100 nínú àwọn tí à ń kówó fún pé kí wọ́n máa bá wa ṣòwò, ìdá kan ló jólóòtọ́ àti ẹni dáadáa. Ṣé ẹ rí 99.9% tó kù? Jìbìtì, àìmọye ìjà, àìmọye àwáwí. Àwọn kan wà lára àwọn ará òkè òkun tó jẹ́ olóore ẹ̀dẹ́. Olóore ẹ̀dẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ nínú àwọn ará ilé náà, àwọn amóore súnniṣe. Wọ́n lọ ní jàǹtìrẹrẹ. Ẹlòmíì tó bá fẹ́ jàjà fún ará ilé ní nǹkan báyìí, yóò sọra rẹ̀ dọ́lọ́run ni. Tí yóò mọ ní wọ́n lára, tí yóò mọ tẹ̀ wọ́n báṣubàṣu, fọwọ́ lálẹ̀ fún wọn. Àwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ kan o. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fowó wọn, ó sì wù wọ́n lọ́kàn láti ṣe fáráalé, tí wọ́n sì ń ṣe ipa ìwọ̀nba tágbára wọn ká. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká mọ̀ fún wọn. Àwọn aráalé kan mọ̀ fún wọn o. Àà, kódà wọ́n á dúpẹ́, wọ́n á fàdúrà ránṣẹ́.
Ẹ jẹ́ ká máa mọ̀ fún wọn. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí wa tó mọ́ wa lójú. Àìmọye àwọn tí ò tiẹ̀ wo ibi tá a wà. Ẹ jẹ́ ká máa fàdúrà ran irú àwọn ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Yàtọ̀ sáwọn aṣoore ṣá, aṣoore lóṣòtì. Ká má tiẹ̀ wá sọ àwọn tí kò ṣe nǹkan kan. Ṣé ẹ rí wọn bá wí ni? Ah, wọ́n máa ní táwọn náà rí lọ́bẹ̀ tí wọ́n fi gaaru ọwọ́. Torí ọ̀pọ̀ àwọn èèyàn ní ò tiẹ̀ wá ṣe nǹkan kan mọ́ báyìí o. Nítorí pé àwọn ará ilé, àwọn ẹbí, àwọn ará lọ́pọ̀ ìgbà, ìsún lọlọ́kùnrùn fi dúpẹ́ ni. Ṣùgbọ́n kò yé àwọn ará ilé pé àwọn alàgàtà púpọ̀ nínú wọn ni ò lóòótọ́. Wọn ò sì ṣiṣẹ́ wọn bí iṣẹ́ pẹ̀lú. Ẹlòmíì báyìí, tẹ bá lọ ṣọ́ọ̀bù ẹ̀, yóò mọ̀ fi yín rán fanda ni. Kó tó lè dá yín lóhùn. Bó bá sì dá yín lóhùn gan ẹ̀wẹ̀, kò sí àrídájú pé ó máa bá yín ṣe owó yín tàbí kó wọ́n máa rí gbà nígbà tó bá yẹ kó rí gbà. I think àwọn service providers fún money transfer, wọ́n ní láti ní òótọ́, wọ́n ní láti follow the ethics of their job. But more importantly, wọ́n ní láti work more on their customer relation, 'cause it's non-existent at all. Wọ́n ní. Nígbà míì ẹ̀wẹ̀, wọ́n á ní àwọn ní náírà nílé, pé àwọn á lọ bá yín san. Káì! Ní ọ̀pọ̀ ìgbà, ẹ ti wọ last chance nìyẹn o. Àìmọye ìrírí, àìmọye ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ẹni tí wọ́n bá rán nílé pé kó lọ sanwó sákàǹtì ẹni tí yín tẹ́ fẹ́ ṣe owó sílé, ó lè rí owó, ó lè yọ́nú ẹ̀. Tàbí kó má tiẹ̀ jíṣẹ́. Meanwhile, ẹ ti fọkàn tán wọn. Nígbà tí wọ́n ti ní náírà wà nílé, wọ́n máa lọ ṣe. Ó dìgbà táwọn ará ilé bá tó pè yín. Tí wọ́n bá ní pé à, owó ò pé o. Owó ò pé o. Ẹ máa wò pé owó ò pé kẹ̀. Àríyànjiyàn bá tún dé. Ẹ bá pe agent. Meanwhile, ẹni tí wọ́n rán, òun tiẹ̀ 5,000, 20,000, bó ṣe rí lọ nìyẹn. Kí ni wọ́n fẹ́ ká ṣe sí yẹn? Ìyẹn tún ń kọ́. Ta ló wá máa fara gbá yẹn?
Ìgbà míì, àwọn ará ilé á pè pé àwọn ò rí alert o. Nígbà tí ẹ bá lọ bá agent, a máa sọ wípé ẹni tó ní kó lọ bá yín san náírà sí account yẹn kò ráyè, kò tíì ráyè, kò tíì ráyè lọ san. Tàbí kó ní ẹ, báǹkì ẹni tẹ́ ní kó bá yín sanwó sí o, ó jìnnà sí báǹkì ẹni tí wọn tó wà nílé tó máa sanwó. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Meanwhile, àwọn ará ilé wọ́n ti máa fohùn lẹ̀. Wọ́n ti máa lé fùrù kọ́kọ́. Ẹni tí ń dà wọ́n láàmú. Ẹ tí ń dà wọ́n láàmú lórí kíni? Ṣé tó bá jẹ́ ìyá rẹ̀ ni ṣé lè ṣe bẹ́ẹ̀ fún? Ṣé tó bá jẹ́ bàbá rẹ̀ ni ṣé lè ṣe bẹ́ẹ̀ fún? Ṣé tó bá jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ni ṣé lè ṣe bẹ́ẹ̀ fún? The drama, the stress, the wahala. Wọ́n máa, bẹ́ẹ̀ sì ni, wọ́n ò mọ àìmọye ìjà tẹ́ ń jà níbí lórí owó yín kí wọ́n tó lè rí gbà. Nígbà tí wọ́n bá wá gbà tán ńkọ́? Kò sọ pé o, látọ̀rí gbogbo wàhálà tí ẹ fi wọ́n ṣe. Ẹlòmíì tún lè fi pè sí. Àròkà ńkọ́? Ah. Bẹ́ẹ̀, irú ìwà kódà. Mo kàn ń pàkíyèsí wa sí ni. Torí mo ṣàkíyèsí pé púpọ̀ nínú àwọn oníṣọ́ọ̀bù tí ó jẹ́ agent money transfer, àwa adúláwọ̀ tó jẹ́ titi wa, wọn ò ní good customer relation. Ẹlòmíì tí ẹ bá pè bá kígbe mọ́ yín, á bang phone mọ́ yín létí. Èmi ò tiẹ̀ ní gbá ago. Kì í sì ṣe àwọn nìkan o. Most businesses in our community tí ó jẹ́ àwọn tiwantiwa, customer relation wọn ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ kì í sì ṣẹjọ́ yín nígbà tí àwọn ará ilé tó bá kó pressure yìí wá. Ará láti o, wọ́n ní ò tí ì dé bẹ́ẹ̀ o, kíní kan kíní kan. With that stress, ẹ̀yin náà pé agent. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Stress á wá kọlu stress. Ah. Láyé òde òní tó tiẹ̀ tí wá jáyé WhatsApp. Ah. Táwọn ará ilé ti pè yín, pè yín pé wọ́n lè pè yín kán pa bátìrì ago yín gan. Wọ́n bá ní, "Ah, kò gba ago, kò gba ago, ti block àwọn." Ẹ block wọn. Ẹ kò ti wà stressed ní ilẹ̀ ṣe decide pé okay. Èyí tí ẹ máa fi sọ, kí ẹ má bàa sọ ọ̀rọ̀ kòbákùngbé sí wọn. Ẹ kàn fi wọ́n sílẹ̀ pé okay o.
Bó tilẹ̀ jẹ́ pé kíní kan bàjá wọn jẹ́. Flashing ni o. Oh my God, flashing ni. Ah, wọ́n máa flash yín lọ ní o. Continuously. Àwọn ò fẹ́ kí data wọn dín. Pípè lóru ńkọ́? Ní ìdájí ńkọ́? Ah ah. Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ ká máa mú sùúrù. Ṣé owó tá a máa ná tó máa tán ẹ̀ ṣá? Tó jẹ́ pé owó fúnni ò tó yàn. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí ẹ máa fi ìṣirò ṣe pé aráàlú èbó náà ní bùkátà tiẹ̀. Ẹni tó diwọ́, tó ní pé ká gbà, àá. Ẹni tó bá rántí ilé, tó ṣe kékeré fún yín, ẹ kí wọn o, ẹ yìn wọ́n o, ẹ ṣàdúrà fún wọn. Inú dídùn ní móríyá wà. Ẹlòmíì báyìí á fi voicemail lélẹ̀. Ah, ẹ jọ̀ọ́, kíní yìí o, Ọlọ́run fi dẹ̀ wá lọ́rùn ni. Ah, nínú òtútù ìlú èbó. Tó jẹ́ pé ibi orí dání sí là gbé. Ọjọ́ náà ní bí àná, mo rántí, tíjà bẹ́lẹ̀ láàárín ará òkè òkun àtàwọn ará ilé. Tárá ilé ní bókè òkun, bí ìlú èbó ò bá gbé àwọn ará òkè òkun, kí wọ́n padà wálé. Ní ṣe ò fowó ránṣẹ́. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ẹ̀yin ará ilé, ẹ ṣe sùúrù o. Ẹ má ròpin sí ọrùn àwọn ará òkè òkun. Nílùú òyìnbó, nílùú òyìnbó bàṣírí ni o. Ẹlòmíì, àwọ̀sùn ló ń ṣe bí ẹdìyẹ. Ẹlòmíì iṣẹ́ méjì mẹ́ta, òun ló ń fà. Ó ń fàṣẹ lọ ni. So tẹ bá wá rárá òkè òkun, tẹ ẹ ní 100,000, ó kó lẹ̀, 200,000, ó kó lẹ̀, 500,000, ó kó lẹ̀. Ah, ó nífẹ̀ẹ́ yín ni. Kò rọrùn bẹ́ẹ̀ yẹn.
Ẹni tó ń ṣiṣẹ́ owó ẹ̀, mo ṣe bí wọ́n ní nǹkan tí èèyàn ò bá jìṣẹ́ jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ṣùgbọ́n ẹni tó bá ṣiṣẹ́ fówó ẹ̀, tó jẹ́ òógùn ẹ̀ ni, ẹ jẹ́ ká máa mú sùúrù o. Wọ́n ní tọ́dẹ tó bá ròṣẹ́ tó bá ròyà, tí ó bá pẹran nígbó, kò ní fẹ́nì kankan jẹ o. Kò ní fẹ́nì kankan jẹ torí bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ òkè òkun. Ṣebí tẹ́nu bá jẹ ní irùngbọ̀n á jẹ. Ṣebí tí irùngbọ̀n bá jẹ ló máa gbọ̀n sáyà. Ẹlòmíì, kò rí nǹkan kan jẹ o. Ó ń tiraka. Ó ń tiraka ni o. Kó tó fi ránṣẹ́. Kó tó fi ránṣẹ́ sẹ́bí, sí ará, àìmọye ìrírí tí wọ́n máa ní, "Ah, àjò ò dàbí ilé o. Má sinmi àyà o. Ìwọ náà wá kọ́lé lé o." Àìmọye wá kọ́lé lé tí wọ́n ti fi gbá àwọn aráàlú òkè òkun. Táwọn náà wá kiri mọ́ṣẹ́ yìí torí kí wọ́n bá lè tètè kọ́lé tán, tó jẹ́ pé owó yẹn báyìí, ìwọlé ike, bọ̀kọ̀tọ́, abọ́dí, róòsì ẹran, ẹja tútù, ẹran ìgbẹ́ àti ìgbín ni wọ́n fowó jẹ. Ìyẹn tún ń kọ́. Ìmíì báyìí tí wọ́n bá tún rọ́jú kọ́, tó bá rí pé olóhun ń bọ̀ báyìí, wọ́n á ní káwọn agbanipa àtàwọn olè kí wọ́n lọ ṣe wọ́n lọ́ṣẹ́. Ìyẹn tún ń kọ́. Àìmọye ìrírí tí kò wúni lórí lọ́pọ̀ yanturu. Àwọn ìrírí tó jẹ́ pé wọ́n yege. Nínú ọ̀rọ̀ yìí tí wọ́n fòótọ́ inú ṣe é. Torí àjùmọ̀bí ò kan tàánú. Ẹni Ọlọ́run bá rán sí ni ní ṣe ni lóore, kò wọ́pọ̀. Ṣé èyí tí ìyá ṣe fọ́mọ ni? Àbí èyí tọ́kọ ṣe fáya? Àbí èyí táya ṣe fọ́kọ? Àbí èyí tẹ́gbọ́n ṣe sábúrò? Àbí èyí tọ́rẹ̀ẹ́ ṣe sọ́rẹ̀ẹ́? Tàbí tàwọn ọbàkan la fẹ́ sọ ni? Success story nípa ká máa fowó ránṣẹ́ sílé. Kò Kò tó 1%, tó túmọ̀ sí pé 99.9% kò wúni lórí láti máa sọ pé òun fẹ́ fowó ránṣẹ́ sílé pé kí wọ́n bá òun ṣe ohunkóhun. Torí èmi ò mọ̀ o. Tí àwọn ará ilé bá ti rí ará ìlú òyìnbó báyìí, wọ́n máa rò pa sí lọ́rùn ni. Wọ́n wá mú ẹrù àgàdì, wọ́n á dìrù ará ìlú òkè òkun. Ah, ó pọ̀, èyí náà pọ̀. Jẹ́ ká ṣe rere. Ohunkóhun tá bá máa ṣe, ẹ jẹ́ ká fòtítọ́ inú ṣe é. Kò sónítọ̀hún lókè òkun tí kò tíì rí ìrírí kan kejì lórí ọ̀rọ̀ pé wọ́n fowó ránṣẹ́ lé ní the good, the bad, the ugly, if not the ugliest. Good ibẹ̀ kò pọ̀ at all tí kò sì wúni lórí. Ládùrú gbogbo ìṣẹ́ àti ìyà. Tí iṣẹ́ ajé tó sọ mọ́nu bí òkun. Ṣebí wọ́n ní kí èèyàn sọra ẹ̀ nù kó lè bá rí rẹ̀ he ni. Ha! Bọ́kọ̀ rókun tó rọ̀ṣà, ṣebí èbúté ni ó fàbọ̀ sí. Àìmọye tó dé látòkè òkun tí kò rí bí kankan dé sí. Àwọn tí wọ́n ti ẹ̀ tún gbìyànjú fowó ránṣẹ́ lé pé kí wọ́n bá wọn kọ́. Àwọn nìyẹn o. Yàtọ̀ sáwọn tí ò tiẹ̀ bìkítà. Tí ò rántí ilé, tí wọ́n tí ẹ wẹ̀yìn wò. Ṣùgbọ́n àwọn tí wọ́n wẹ̀yìn wò tí wọ́n tún tiraka, àwọn ará ilé, wọn ò fún wọn lóríyìn. Ah, wọn ò fún wọn lóríyìn o. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ̀yin ará ilé, màá sòótọ́ kan fún yín. Tí àwọn èèyàn bá ń bọ̀ nílé, tí ó bá kú bí oṣù mẹ́rin, mẹ́ta ni wọ́n máa ń túnra ṣe. Lo cream takọtabo wọn. Wọ́n á wá múra síṣẹ́ tá ń wí. Owó tí wọ́n máa wá fi ṣe ṣàgbẹ̀ lójú yòyò, àṣekúṣẹ́ ni o, tí wọ́n á máa fà á torí pé wọ́n fẹ́ wálé ọ̀sẹ̀ 2. Wọ́n fẹ́ wá ṣe ṣé á rí mi, ṣé á rí mi tí ń ronú aláìsàn. Torí pé wọ́n fẹ́ show off. And that is not even the real picture. Ìyẹn àwọn oníṣẹ́ á rí mi. Ẹlòmíì, ẹ̀wẹ̀, ó faṣẹ́ Torí tó bá délé, kó lè rọ́wọ́ yọ sẹ́bí sára. Tó bá sì ti padà dé, tó bá ti padà dé báyìí, ó kéré jù lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe la máa sáré faṣẹ́ yẹn. Torí pé kí ni gbogbo bùkátà tó fi í lẹ̀, bills tó yẹ kó san, tí ò san tó fi wá jókòó lé, gbogbo ẹ̀ máa gbogbo ẹ̀ ń dúró dè. Kò ní san kíni. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Torí ẹni tí ò bá rarọ́ kò lè rótọ́ o. Ẹ̀yin oní transfer, ẹ máa ṣòótọ́. Kí ẹ sì má máa fi owó falẹ̀. Ẹ máa bá wa fọmọnìyàn ṣe. Sàn án láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ṣùgbọ́n irọ́ ti pọ̀ jù. Irọ́ ti pọ̀ jù. Èmi á dálé abiyamọ gan-an. Odidi ọdún 10 mo fi rarọ́ lọ́dọ̀ àwọn agent olóríṣiríṣi. Ìmí á gbówó sálọ. Ìmí báyìí kó tó ṣe owó ikú mú ọ̀tún á bọ́ sí tòsì. Ìmí ṣọ́ọ̀bù fold up. Ah! Oríṣiríṣi. Kí n tó wá rí níbi ọdún 6 sẹ́yìn. Kí n tó wá rí òótọ́ rà. Ó fi mí lọ́kàn balẹ̀. Kò sí páàyè. Wọ́n ní good customer relation. Ah! He's a king. Ẹ gbá yìí o. Ká sọ̀rọ̀ èèyàn ká bá bẹ́ẹ̀. Ó ní iye ọmọnìyàn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Yeah. Ṣùgbọ́n àwọn agent míì báyìí, oh, irọ́ pọ̀ o. Irọ́ la bí ni o. Gbígbá ńkọ́? Gbas gbos. Kò lóǹkà. Àìmọye ló sì ń rarọ́ o. Lọ́wọ́lọ́wọ́ gan pẹ̀lú. Bẹ́ẹ̀, kìràkìtà ò dá nǹkan. Kìràkìtà ò dọ́là. Àlùbáríkà ní kókó. Ṣùgbọ́n wọn kì í ro ti àlùbáríkà o. Ẹlòmíì kì í ṣiṣẹ́ àlùbáríkà. Wọn kì í ṣiṣẹ́ àlùbáríkà at all. Tẹ bá ti kówó fún wọn báyìí, ẹ ti kó sí wọn lọ́wọ́. Á wá di ewúrẹ́ ti kó sísọ aláwo. Ẹ̀rí pọ́rọ̀ ti wá gba sùúrù báyìí. Meanwhile, àwọn ará ilé wọn ò ní fi yín lọ́rùn lẹ́ o. Bẹ́ẹ̀ ìbá rọrùn. Káwọn náà ṣe now. Ah ah, bẹ́ẹ̀ ló rọrùn tó ni. Kí wọ́n ṣe now, you know. Ẹ jẹ́ ká máa mú sùúrù.
Ará òkè òkun mú yìí báyìí. Akágàn ni. Ará ilé àwọn ò gbádùn àwọn. Àwọn kò gbádùn ara ẹ̀. Ẹlòmíì sì rèé, ó lawọ́ ni. Ọmọ bùjẹ́bùdànù. Àṣefẹ́bí, àṣefárá. Kí ni wọ́n fi san? Ṣé wọ́n mọ̀ fún un? Ẹlòmíì sì rèé, ohun tó ní ló fún un. So, different strokes for different folks. Olúwa jẹ́ ká bẹ́ni rí tó pọ̀. Ǹjẹ́ abẹ́ni rí tó pọ̀ o? Ká bẹ́ni rí tó pọ̀ lọ́rẹ̀ẹ́ lẹ́bí lára. Lórí sọlọ lọ́kùnrin fi dúpẹ́ ni o. Àbá àwọn ẹbí kọ́. Ah, àwọn alájẹfẹnu nalẹ̀ bí ẹdìyẹ. Ẹni tí ò mọ̀ ń jẹ tàná. Nígbà tí wọ́n bá tán, wọ́n ní kí ló ṣe, kí ló ṣe fáwọn? Ṣebí kò ṣe nǹkan kan. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu àwọn ará ilé o. Wọ́n bá ní ẹ, olówó mọ̀jà kóòtù mọ̀jà gegele. Ṣé báwọn jẹ́ inú owó ẹ̀ ni? Ha! Lẹ́nu yín. Díẹ̀díẹ̀ o. Ẹ sì mọ owó tàjọbí. Àwọn ilé òní, àwọn ará ilé òní. Orí Rájí ò ra mú. Orí gbàdà ò gbà tọwọ́ ẹ̀. Nǹkan tí wọ́n ń fún àwọn ará òkè òkun ṣe nìyẹn o. Mo ṣe bí Rájí dúró lẹ fi ra mú. Ṣé bẹ́ẹ̀ rí gbàdàgbà lẹ fi gbà tọwọ́ gbàdà? Ǹjẹ́ ó tiẹ̀ kọ sí yín pé tí Rájí ò bá rí jí, àbí tí kò bá jí fún Rájí ńkọ́? Àbí gbàdà tí kò bá rí nǹkan kan gbà dèpòdépò yóò wà ní kẹ́yìn náà gbà ńkọ́? Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Àwọn ará ilé mi báyìí, àgbà lọ́wọ́ mẹ́rìí balẹ̀ jòǹtolo ni wọ́n. Àfàwọn, àfàwọn. Bọ́mọ wọn fẹ́ re ilé ìwé, ẹ̀yin ni. Wọ́n fẹ́ ra pẹ́ńsù, ẹ̀yin lẹ́ ra pẹ́ńsù, ẹ̀yin lẹ́ ra yúnífọ́ọ̀mù. Nígbà tí ẹ bá wá bá wọn tán jáde, kò ní rántí yín o. Nígbà tí ẹ bá wá wà in a position tí ẹ need help, tí ẹ need help wọn, ọmọ tí ẹ bá wọn tán Wọn ò ní jẹ́ kó rántí yín o. Wọ́n lè ní kí lẹ ṣe, ẹ ra uniform àti kí tún wá ní, ẹ ra pencil, ìgbà náà tún wá ń kọ́. So èèyàn ní láti fọgbọ́n ṣe é. Wọ́n ní rọra ṣe anybody tó bá fẹ́ ṣe oore, èèyàn ò ṣáà lè lóyún sínú kó fìdí tọrọ. Kí àwọn ará òkè òkun náà kí wọ́n fọgbọ́n ṣe é. Torí ẹlòmíì nínú àwọn ará òkè òkun báyìí ṣe ló ṣùṣù káràbàtà tó ru container load bùkátà àwọn ará ilé sórí, tí ò tiẹ̀ wá rí kan ọwọ́ fi fálùbáàgì tiẹ̀. Bẹ́ẹ̀ tó jẹ́ pé 99.9% àwọn ará ilé ìgìdẹ̀ ìyẹ́fù ni. Nígbà wọ́n bá máa san, wọ́n ní ṣe bá rà ìlú èbó ni. Tó jẹ́ pé nǹkan táyé bá sọ̀yàn dà ni wọ́n máa fi búyàn. Wọ́n á ní ṣe bí 30 years ló ti wà nílùú èbó. Kò mọ̀ pé ó yẹ kó ń ṣe gbá, kò mọ̀ pé ó yẹ kó ń ṣàwo. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o. Yóò sì tọ́ wa sọ́nà. Púpọ̀ nínú àwọn ará ilé, 99.9% wọn, ejò ni wọ́n, wọn ò ṣe é nanu fún. Kódà wọn ò ṣe é fẹ̀yìn lẹ̀ fún. Ṣé bẹ́yìn ti láàjò? Ẹ ti fi lélẹ̀. Ah. Àwọn ará ilé tí wọ́n ní kí ẹ wá máa fún àwọn lówó, tí wọ́n ní kí ẹ wá máa bá wọn gbọ́ bùkátà wọn. Tẹ bá rí fọ́tò wọn, tí fọ́tò wọn bá jáde lórí WhatsApp, lórí Facebook, tí wọ́n pancake ojú, tí wọ́n wọ designers. Tó jẹ́ pé ìlú òyìnbó bá ṣe rí. Ara àwọn ará ilé ó ń dán gan ju aráàlú òyìnbó míì lọ. Ìlú òyìnbó tí kò sóòrùn, òtútù. Ara wọn ń dán o. Ẹ wà wo ẹni tó gbé bùkátà wá bó ṣe ń kàn mọ̀nà. Wọ́n á rówó pancake ojú, wọ́n á rówó raṣọ, wọ́n á rówó lọ party. Àwọn náà ò ṣe pamọ́ra. Àwọn náà ò ṣe pamọ́ra. There are some genuine cases that they really need your help, that they really sincerely do need your help. But fake ti pọ̀ ju original lọ. Ẹ́, irọ́ pọ̀. Báwo la ṣe máa mọ irọ́ nínú òótọ́ àti òótọ́ nínú irọ́? Irọ́ pọ̀ o. Ah, irọ́ pọ̀ o. Ó ga gan o. Ẹni tó bá wọ̀ fún kó fowó ránṣẹ́. Ohun tó bá lágbára Kó fi ránṣẹ́ lé. Ẹni tí kò bá sì lágbára rẹ̀, káwọn ará ilé gbà pé ẹni tó ṣe ohun tó dùn yàn lénìí, ó lè ṣe ohun tí ó dùn mọ́ yàn lọ́la o. Bóòní sì ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. Ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ó lè jẹ́ pé nígbà tí wọ́n béèrè, ayé rẹ̀ ò yọ. Àmọ́ rántí, nígbà tí mo kọ́kọ́ dókè òkun láàárín ọdún kan, lẹ́nìkan bá pè mí. Wọ́n bá ní ilé àwọn o, àwọn ti ṣe decking o, àwọn ti gbé dókè o, ó kú kíkan o. Èmi rè. Mi ò tí ralẹ̀ dípò pé n ó wà kọ́lé. Mo sì dúpẹ́ pé ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Ẹ máa imagine. Ó wù mí o, ó wù mí kí n ṣe. Àmọ́ èmi gan-an, ilé adúró, òun ni mo wà. Ilé adúró pẹ̀lú ọmọ lọ́wọ́. Ẹ wá pé ẹ ní èmi o. Kí èmi mú owó páànù wá o. Páànù. Páànù àbí kí n là? Èmi ò sọ nǹkan kan o. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ sọ? Mò ń gba €19.10. Mi ò tí ì jókòó. Adúró sì ni mí. Mo wà nílé adúró. Ilé adúró gan ò tí ì dúró dáadáa. Mò ń tiro ní, orí ìtiro ni mo wà. Ẹ ti sáré gbé bùkátà wá. Ẹ̀yin o, ẹ ti kọ́lé o. Páànù ló kù. Ẹ jọ̀ọ́, tí mo bá ra páànù, ṣé orúkọ mi máa wà nínú àkọọ́lẹ̀ pé ilé tí mo kọ́ yìí o, lágbájá ọmọ lágbájá ló ra páànù látòkè òkun o? Tí wọ́n, that is unrealistic expectation. Àwọn ará, ẹ̀yin ará ilé, ẹ̀yin ará ilé. Oh my God. Àwọn ará ilé, the expectations from ará òkè òkun, it's so unreal. It's over the top. It's unreal. It's unreal. Mo dé ibì kan láàárín ọdún kan. Wọ́n ò tí ì gbà mí wọlé o. Ẹ̀yìn fẹ́ǹsì ni mo ṣì wà o. Wọ́n ti gbé bùkátà tó ga ju agbára mi. Wọ́n ti gbé wá. Owó tí mò ń gbà gan-an kò lè rìṣó. Bí kò sì ṣe lè rìṣó, tí mo bá dájọ́ fóṣù kan, tí mo send ẹ̀ sí wọn, kò lè ra pádi páànù kan. Bí ìgbà tí èèyàn kọ̀ lọ fògùn kógun ni. Kí wá ni kí èèyàn wá ṣe? Mo máa wá ṣe nǹkan o. Èmi ò ṣe nǹkan kan sí o.
Ilé, dẹ́ẹ̀dẹ́ mẹ́ra ọ́, dẹ́ẹ̀dẹ́ mẹ́ra ọ́ o. Àìmọye àwọn èèyàn ní similar things tí máa ṣẹlẹ̀ sí. Àbí mo purọ́? Ẹ máa ṣe díẹ̀díẹ̀. Ṣé bẹ́ẹ̀ yìí náà ṣiṣẹ́ ajé? Ṣé owó ló wá rọrùn bẹ́ẹ̀ yẹn ni? Ẹ máa bu owó. Àwọn aráalé máa ń bu owó ni. Ha! Ẹ má dá wọn lóhùn o. Tí wọ́n bá tún ní iye tágbára yín bá ká, tí Ọlọ́run bá ti yọ̀ǹda fún yín ni kí ẹ ṣe fáwọn. Ẹ bá wá ní à, okay o. Tó bá jẹ́ 10,000, eh? Wọ́n ní ẹ́ o, ẹ́ o, 10,000, 10,000 pé kí ni? Kì í ṣe bí ti 10,000 o. Kì í ṣe bí ti bá wọn. Tí wọ́n máa dúró iṣẹ́ iye wákàtí in God knows what weather tí ẹ máa fi ṣiṣẹ́ kí 10,000 tó pé. Kó owó 10,000 àti commission ẹ̀ kó tó pé. Ṣé rí bùkátà 10,000 yẹn? Tó bá dọjọ́ mi tó bá máa wá, wọ́n máa gbé bùkátà 50,000, 100,000, 250,000 wá ní o. Àwọn ẹlòmíì báyìí, millions, millions tí wọ́n mọ bù kẹ́mukẹ́mu. Wọ́n á gbé sókè so that tẹ bá máa gé sílẹ̀, á lè já sí iye tí wọ́n fẹ́. Tàbí tó bá tiẹ̀ máa já lọlẹ̀, á já sí iye tí wọ́n máa lè faramọ́. Tó jẹ́ pé tó bá dín kúrò ńbẹ̀, èyí tí wọ́n máa lè faramọ́ kò ní pọ̀ jù fún wọn láti faramọ́. Kí ló dé? Torí fún kí ni? À, ó máa wá ga o. Ṣùgbọ́n tó bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká tún bẹ́ràn wí o. Torí ṣé ẹ rí àwọn ará òkè òkun tí wọ́n ń send owó? Àwọn ni wọ́n kọ́ àwọn agent lọ́wọ́. Torí èèyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò ní káàánú. Ẹlòmíì á pè wọ́n, á ní kí wọ́n bá òun ṣòwò. Òun máa kó wá, tàbí òun á san sí account wọn. Tí kò ní ṣe bẹ́ẹ̀. Tó bá sì máa san gan, kò ní san lásìkò. Ẹlòmíì báyìí yóò sọ fún agent ó ti sanwó sí account o. Kán bóun ṣe o, tó jẹ́ pé ó gbé agent sí is coming ni. Agent á bá ṣe based on trust pé à, ó ti lóun ti ṣe síbẹ̀. Ẹlòmíì báyìí, nígbà tó bá gbé emergency kìíní tó bá gbé dé báyìí, ah ah, èèyàn náà ni gbogbo wa. Ta ló máa gbọ́ pé à, it's a matter of life and death. Wọ́n ní à, kó má worry, ó máa bá wọn ṣe. Irọ́ ló bá dé. Tí wọ́n bá ti bá ṣe owó báyìí sáwọn ará ilé tí wọ́n ti pè, tó ti gboríyìn, kò ní sanwó o.
Kò ní sanwó, ìyẹn tún kọ́. Kò wọ́n sáwọn ará ilé o. Wọ́n ti béèrè, ó ti dá wọn lóhùn, ó ti parí síbẹ̀ náà ni. Ẹlòmíì kò ní nà tán nígbà tó bá ń lọ, nígbà tó bá ń lọ ṣe owó, kò ní sanwó commission. Mo fẹ́ kí ẹ mọ̀ pé commission is important. Commission ni ó dàbí mọ́tò tó máa bá yín gbé owó yín. This same commission, òun náà sì ni àwọn agents fi ń gbéra. Nígbà tó wá lọ ṣe owó tí ò fi commission lẹ̀, ta ni kó wá bá a san commission? Ṣé bí inú owó tó bá kó lẹ̀ náà ló ti máa san commission? Àwọn èèyàn wa burú. Ẹlòmíì báyìí, ìdajì owó ló máa kó lọ. Nígbà tó fẹ́ gba odidi owó tó wá kó ìlàjì lọ. Tá wá ní kó wá bá fi kún, ṣé shop agent ni ó bá fi kún ni? Meanwhile, àwọn ará ilé, ó ti dágbére fún wọn, ó ń lọ ṣe owó. Kò sọ fún wọn pé ààbò owó lòún kó dání o. Bó tí ẹ ṣe bí ṣe bó ti mọ ẹlẹ́wà àṣà kan tó bá ní, "Ah, bùkátà tẹ gbé wá iye tẹ bá níyì o, ẹgbẹ́ ilé náà mọ̀ yanjú ìyókù. Kí ló wà níbẹ̀?" But ẹ mọ̀, àwọn big man ará ìlú òyìnbó, àwọn big, àwọn sọmọrí, sọmọrí gbajúmọ̀, wọn à ní nà tán. Wọ́n kó ìdajì owó lọ. Drama, agent ò yá ní báṣu, drama ti bẹ̀rẹ̀ o. Yóò bá kówó ẹ̀ sílẹ̀ ni. Kò bá wá jọ́sẹ̀ kan lówó tó pé ìgbà tó mọ̀. Meanwhile, ó ti lọ fẹnu yẹran sọ́bẹ̀ fún àwọn ará ilé pé àwọn ti lọ sọ́dọ̀ agent. Ọ̀sẹ̀ kan kò rówó pé àwọn ará ilé tí ń kà. Nígbà ó bá kówó pé, ìgbà yẹn ni agent ṣẹ̀ṣẹ̀ wá ṣe owó. Kò dẹ̀ sáré dájú pẹ́sẹ̀kẹsẹ̀ náà ló máa rí gbà. Wọ́n ní láti fa allowance ìjọ mélòó mẹ́ta kan sílẹ̀. Tí ẹ ti rí gbogbo delays. Àwọn ará ilé ò ní mọ̀ pé látọ̀dọ̀ ẹni àwọn tó fẹ́ send owó sáwọn. Àtọ̀dọ̀ ará ìlú òyìnbó ni delay ti wá. Ará ìlú òyìnbó á máa purọ́ mọ́ agent. Á lóun ti sanwó. Tọ́lá bá pé pé àwọn ò rí i, á ní, "À, ẹ má worry, ó máa pè. Mo dẹ̀ ti pè wọ́n, wọ́n láwọn ti ṣe." Ẹ ní, "À, kí ló wá ń ṣẹlẹ̀ báyẹn? Ẹ má worry, màá tún pè." Èké ń bẹ́ẹ̀kẹ́ sọ̀rọ̀. Irọ́ ń parọ́ fúnrọ́. Wọ́n ní ò sì kówó lẹ̀ o, wọ́n ní ò kówó pé. Ìyẹn tún ń kọ́. Tí wọ́n bá pè nǹkan ní business, business is business. Kí ni kì í jẹ́ kí business thrive? Kí ni kì í jẹ́ kí business kó gbòòrò ní community wa? Nítorí pé a máa ń run ẹ̀ pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Àwa la ní. A máa ń run business ní run àwa la ní. Tó yẹ kó máa follow the ethics, the protocols, the rules. Ẹ mọ̀, kó máa observe gbogbo protocols of the job. Wọ́n máa máa ṣe ará ilé, ará ilé. Meanwhile, àwọn náà ni wọ́n máa jẹ business run. Wọ́n bá ní, "Ah, ẹ̀gbọ́n ní lágbájá ti pack up. Wọ́n ti pack up shop ẹ."
Àwọn ni wọ́n sì jẹ gbárùn. Àwọn ni wọ́n wá ṣòwò tí wọ́n ò kówó pé. Àwọn ni wọ́n ṣòwò fún tí wọ́n ò san padà. Ẹlòmíì báyìí tó bá tún sin gan, á tún dà síjà. Ah! Ìyẹn tún kọ́. Ṣé àwọn ará ilé rí yẹn? Ṣé wọ́n mọ̀ yẹn? Ṣé ó hàn sí wọn? A lot tó ń go on behind the scene. A lot tó ń ṣẹlẹ̀ láàárín wọ́n gbé, wọ́n béèrè owó, kówó tó dọ́dọ̀ wọn.